Alright. Be my ride or die.
Hello, this is still the segment titled Wetin Dey Vex Me. Like I said, what we do here, we give everybody the opportunity to speak their mind. And of course, I have youths around me here. And you all should know that youths all over the world, they are the pillar of every country. So if they are angry, if they are angry, trust me, nothing is going to go well in that country because they are the pillar of that country. So I also have someone right here who wants to tell me, or he wants to tell the world what he feels is going on right around him. And he just wants to say why he's angry.
Good morning, everybody. Yo, good afternoon. Good afternoon, everybody. Na wetin dey vex me for my mind gangan, na I wan tell my people like this. Abeg, my people, I go like make una pay attention, make una dey hear me well well. One of the things wey dey pain me pass for this Nigeria, I be small boy o, but wetin I don dey see gan like this gan, e be like say one thing come dey pass my head for this country. Ọlọ́run, àwọn ìjọba, àwọn right wa gan. Ẹ̀yin ọmọ boy, kí lẹ̀ ń sọ? Àwọn right wa gan sef. We no know our right again. We no know our right again. Agbèrò máa fagídí gba kárà lọ́wọ́ driver, ọmọ ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Nigeria gan, we brilliant gan. People wey dey intelligent, dem yapa gan, but we no see person wan sponsor us. Big man dey, wey be say dem plenty.
Just dey.
Guy, aunty, ma tell you as e dey go like this gan. For this Lagos wey we dey like this, eh? The Lagos na just like all those Lekki, go, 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 na im be Lagos. Wetin be here, my aunty, and my people dey hear. Number one, I go school, I come outside for there, I can do every, every, everything. Forget say I no go university o. Eh? I suppose to dey get one small small thing wey be say go dey give me money, wey be say at all at all, e no fit bad man no see money for my country na. Eh? Àwọn ọmọ ìyá mi, some of them don die.
Ó tọ́ ni.
Dem go school, dem get hard work, dem no get person wey wan support dem. Eh? Aunty, which work dey Nigeria abeg? Dem say yahoo boy wan kapata wan ṣe gbogbo ẹ̀. Eh? Why dem no go kapata na?
Why dem no go kapata?
Wọ́n máa kápátá torí ọpọlọ wọn ló fi ń gbowó. Ọpọlọ wọn ló fi ń gbowó. School tó lọ, ibi tó yẹ kó ti lò, wọn ò rí ibi lò. Ogun, ẹ̀gbọ́n, mo mọ àwọn èèyàn púpọ̀ tó pé wọ́n jáde school, wọn ò ní kankan fi ṣe. Later, later, wọ́n padà ń ẹ̀mọ́ ní Ẹ má yẹ kí n ṣe gbogbo ẹni sọ̀rọ̀.
bike.
Ẹ̀mọ́ Nàìjíríà yẹn ó dùn mí gan. Tọ́ba lè bá a fọ́ọ̀lù gbogbo àwọn tó wà lókè lókè rẹ̀ gan. Ọlọ́run, inú mi máa dùn gan. Ọmọ kí Naira Marley gan jẹ president. Ó jẹ president. Ọlọ́run.
Ṣé you no better?
Wọ́n sọ pé ká má fagbó, ká má fagbó. Ó yá, ṣebí ìgbà yẹn tí fada sọ fún wọn pé ká má fagbó. Wọ́n yẹ kó ti fagbó láti ìgbà yẹn ni. Ọpọlọ wọn máa ti straight. Ọpọlọ wọn máa ti ṣe kí ni? Ó máa ti straight. Ọmọ ọdún 10 nísìnyí, ó ti fa ìtọ́ náà, ó ti ṣe kí ni? Ó ti tọ̀nà, ó ti mọ, ó ti náwó, ó ti mọ ọwọ́ sọ. Ọmọ wọn ló fẹ́ lọ school náà nísìnyí, àti mi ẹ̀jọ̀ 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 ó dùn mí gan, Nàìjíríà ó dùn mí gan. Èmi gan, above 18, ó yẹ kémi gan ti máa lápẹ̀, kí máa ti máa ṣe ẹ̀mọ́ ni. Kí ti wọn ọmọ ẹ̀ o. Kí ti wọn ọmọ ẹ̀ o, àbẹ̀ mọ́ ni. Àwọn ó dùn mí gan. Ẹ mọ̀ ni, bó ṣe Nàìjíríà state mo sọ̀rọ̀ sí, local government wa. Local government wa gangan. Olómọ tó máa ṣe, ó ti yé yín. Bọ̀ òun náà ló mọ̀ ń pa ẹ̀wọ̀ ẹ bá gbé fún Jáfo.
Authority. Dá fún ọba.
Ọba alákàwé.
Ọba. Àgbà.
Good to have you here. What's the name, sir, again?
My name is Alhaji Pastor Olu Tambolo.